Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń wò mí káàkiri gbogbo àgbáńlá ayé o. Ọ̀dẹ̀ ọ̀dà bí a ti jáde nílé láàárọ̀ yìí. Ìpadàbọ̀ wálé wa lálẹ́. Ànídélé bọ́kú ọkọ, ànídélé bókú aya, ànídélé bókú ọmọ, wọn ò ní fòkú àwa náà ránṣẹ́ lé. Gbogbo ẹ̀yin èèyàn mi nígbèrí òkun pẹ̀lú ọmọ Yorùbá tí ń bẹ nígbèrí ọ̀sà. Bùwọ́ omi la máa gbọ́ nínú ilé yà ní gbọ́ bùwọ́ àgbo. Inú ilé tí wọ́n bá ń sọ pé bùwọ́ omi, àmàlà gbígbóná ni wọ́n ń jẹ lọ́wọ́ tàbí iyán tó dọ́ṣọ̀. Wọ́n ní bá ń bu omi tó tutù. Ṣùgbọ́n ilé tí wọ́n bá ti ń kígbe bùwọ́ àgbo, tí ó bá jẹ́ ibà, yóò sì jẹ́ ọfà ara tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ayé ò ní ta á lọ́fà o. Ayé mojúbà. Orúkọ mi ni Lukman ọmọ Àyándárè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ayé gbọgbọ́n, ayé níkà. Àwọn ẹ̀dá ènìyàn kan ń bẹ nínú ayé tó jẹ́ pé ǹjẹ́ wọ́n mọ̀ pé wọ́n á máa gba àwọ̀ aláwọ̀? Ǹjẹ́ wọ́n mọ̀ pé wọ́n á máa dáwọ́lé ìṣẹ̀dá oníṣẹ̀dá? Ẹ gbádùn mi. Ẹ rí i pé ẹlòmíì ṣàdédé ló bẹ̀rẹ̀ sí ní jalè lójijì. Tí wọ́n bá lù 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 lù, ojú rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ wá, á lóun gan ò mọ̀. Ah, ayé má nà wá o. Ẹlòmíì mutí lójijì, ṣàdédé ni wọ́n gbé gòlé lọ́wọ́ látojú oorun. Yóò mutí yóò bá kán lójú ayé. Àwọn ẹbí rẹ̀ ó lọ wọ wọn ní ọmọ níbi níran. Ah, gbolè yìí ti wá wá báyìí. Wọ́n gẹ̀ẹ́tì ẹ̀ ni. Wọ́n gẹ̀ẹ́tì ẹ̀ ni. Ayé ò ní faburú gẹ̀ẹ́tì wa. Iṣẹ́ tí mo fẹ́ fi lẹ̀ yìí, iṣẹ́ yìí kì í jẹ́ kí àwọn tí máa gba àwọ̀ ẹni kí wọ́n ráwọ̀ ẹni lò. Tàbí ẹni ó bá fura bẹ́ẹ̀ pé irú bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ sí òun, ohun tó lè ṣe rèé o. Ń polówó fún ọ o. Ṣùgbọ́n yín tọrọ nǹkan kankan. Iṣẹ́ yìí máa ká àdá yìí kan, màá gbẹ́sẹ̀ lé yòókù. Ẹ̀ ó nídìí tó jẹ́ orí bẹ́ẹ̀. Àwọn kan ń bẹ, à ń gbádùn yín ni wọ́n. À ń gbádùn yín sì kọ owó làwa náà fi ń ra dátà. Wọ́n ní àìjúbà fògùn sínú kú, ẹni ó fògùn sínú kú, a lè ṣàdúà fún. Èyí àwa náà jogún lọ́wọ́ àwọn tó bí wa la fẹ́ fi ìta yìí. Wọ́n ní ẹni tí ó bá fògùn bàbá rẹ̀ ta, òun ni ó lè jogún ògùn bàbá ẹlòmíì. Iṣẹ́ yìí èèwọ̀ ni kí wọ́n fọwọ́ kan àwọ̀ rẹ̀. Iṣẹ́ yìí sì tún á jẹ́ aṣínà apàwọ̀dà. Aṣínà apàwọ̀dà òun ni àwọn àgbàlagbà ń pè. Ẹ bá mi tọ́jú odidi awọ ìgalà àgbọ̀nrín ńláńlá, odidi awọ ìgalà ńláńlá tó pé tí wọn ò gé níbi kankan rí. Ẹ gé sí ọ̀nà 16. Kí ni mo wí? Ọ̀nà 16, 16 lẹ́ gé sí. Ẹ tọ́jú ẹyẹ kánnakánná tó pé, ẹyẹ kánnakánná tó pé odidi kan, ẹyẹ kowé tó pé odidi kan, ẹyẹ lékeléke tó pé odidi kan, ẹyẹ òbẹ̀ tó pé odidi kan, ọ̀gààyè odidi kan. Ṣùgbọ́n ọ̀gààyè yìí o, ẹ jẹ́ kó wà nínú kéjì lẹ́gbẹ̀ẹ́ kan mẹ́, kì í kan ó. Ewé bí ìráná, ewé kílẹ̀ fi mí ṣe, ewé gbégbé pẹ̀lú ṣùdí rẹ̀. Ẹ gbádùn mi.
Ó tún kù àwọn ewé méjì kan. Ohun tí mo yọ kúkú mẹ́ nìyẹn o. Ṣé ẹ mọ̀ pé mi ì ṣe bẹ́ẹ̀ rí? Èmi náà mọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ọlọ́run má ṣe wá láláṣẹ dànù. Àwọn kan ń bẹ, gbogbo ohun tá à ń sọ wọ́n ń tẹ̀ níwèé, wọ́n ń tà. Ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ ọ̀jọ̀gbọ́n oníṣègùn tẹ́ ẹ jókòó kanú YouTube wa rẹpẹtẹ tó jẹ́ pé ńbẹ̀lẹ̀ tí ń dá bí ifá tẹ̀ ń rọ̀ bí òwe. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́nu bá jẹ ojú máa tì ní. Ẹ máa bà á náà lówó dátà. Ìyẹn ó kó sápẹ́ pẹ̀lú àwọn ewé méjì yìí. Ó ní bẹ́yìn ó ti ṣe ọ̀gá yìí. Ń pé olùpa o, bó sì wo olùpa kọ̀ọ̀kan mi torí ń ṣàlàyé bó ti ṣe fún un. Tí a bá parí iṣẹ́ yìí, èèyàn máa wá lò. Sọ mọ̀ pé ń ṣàlàyé bó ti lò ó, ń sì sọ ohun tó fi lò ó. Èèyàn tọ́jú apẹ̀rẹ̀ ajáde, apẹ̀rẹ̀ tó ti já nídìí tí ò wúlò mọ́. Ó wà lára iṣẹ́ yìí. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ lọ lo iṣẹ́ yìí o, ẹ lọ dán wò. Ó fẹ́ gbọ́ pé ó sanwó fún mi ni. Èmi gan ò fi í lẹ̀ lọ́fẹ̀ẹ́. Àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan èmi náà máa dì í mú báyìí. Tẹ́ ẹ bá mọ gbà, èmi náà mọ mú wá. Bó ṣe jẹ́ nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣègùn ńláńláńlá ni wọ́n ti dán gbogbo àwọn iṣẹ́ tá a filẹ̀ tí wọ́n sì dúpẹ́ fọlọ́run. Ẹ̀yin náà ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Wọ́n bá ṣe nǹkan fọ́pọ̀lọpọ̀ ẹlòmíì, yóò lọ dúpẹ́ ní ṣọ́ọ̀ṣì rẹ̀. Mo gbọ́ tí pásítọ̀ kan sọ pé káwọn èèyàn lọ fi 1 billion kalẹ̀, wọ́n lọ rí sẹ́kẹ́tìrì òun. Kò pé ìṣẹ́jú 5 tí wọ́n gbé 1 billion kalẹ̀, 100 million oníkan. Kì í ṣe pé jókòó dìde o. Kò ṣe mírèkù kan nú ayé wọn lẹ́yìn wọn máa ṣe àmín. Àwa táwa ń fi nǹkan mèremère lẹ̀ fún yín, tẹ́ ẹ bá mọ gbàsà, àwa gan mọ̀ mú wá. Tẹ́ ẹ bá sì mú wá, àwa náà ò fi ilẹ̀ bẹ́ẹ̀. Apẹ̀rẹ̀ ajáde ó wà lára àwọn ohun èlò iṣẹ́ yìí. Iṣẹ́ tó dáa ni. Orúkọ mi ni Lukman ọmọ Ayándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀fẹ́ gbà tí ó pe pàdé mi lábẹ́ aṣọ. Ẹ wá gbọ́ o, point of correction. Ìwọ tó bá wà nínú private group, má béèrè lọ́wọ́ mi o. Iṣẹ́ yìí o, ìní fún yín, ìní fún yín. Ó san owó ẹ̀ ni. Tó bá lo iṣẹ́ yìí, ó dúpẹ́ fọlọ́run nínú ayé rẹ̀. Ẹlòmíì wọ́n ti da nǹkan rú mọ́. Ọfà tí ayé máa ń ta, ṣe mọ̀ pé oríṣiríṣi ni. Wọ́n á máa ta fàlù ajé ẹni. Ẹni ayé bá ta fàlù ajé rẹ̀, gbogbo nǹkan rẹ̀ ó túká ni. Òun tó ń tòṣì wá lójijì ni. Ọfà ara nìkan làwọn èèyàn lérò pé wọ́n máa ta. Rárá o. Ilé tó kún térò pọ̀ nbẹ, ayé á máa ta fà síbẹ̀ tí ilé bí ó túká tẹ̀ ní rẹ́yẹ ń bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ayé mojúbà. Ayé ò ní nà wá o. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. +2348032983298. Direct line mi nìyẹn. Tó bá pè mí lórí aago tí ó bá ti lọ, mi ò sí Nàìjíríà ni. Bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀, +2348032983298. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà Nàìjíríà. Jẹ́ fún ọlọ́kan sí +2348133155111, +2348133155111. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ. Jẹ́ fún nọ́mbà orílẹ̀-èdè Benin. Dégà kan lọ́dọ̀ mi ní Benin o. Lẹ́yìn ibi tó ti dé tí ń ta mọ́tò ń bẹ lọ́dọ̀ mi. Ṣùgbọ́n ń bo lọ́dọ̀ mi ní Nàìjíríà, wọ́n sá ti wọ mọ́tò láti Kòròdú Garage, òní wọ́n lọ sí Báyékù. Wọ́n wá sọ fún mọ́tò pé ẹjọ́ Emily bus stop ní ti bọ́lẹ̀ o. Emily bus stop, Emily Street, number 50, ẹgbẹ̀lẹ́ lọ́ọ̀yà. Wàá gbọ́. +22954651928, +22954651928, +22954651929. Ìkejì nìyẹn o. +22954651929. Sórí iṣẹ́ tí mò ń kà lọ yẹn, tùràrí rẹ̀ wà, alárìmọ́lẹ̀ rẹ̀ wà, tó jẹ́ pé inú ilé tí ẹ bá rí i sí, èèyàn paradà ní.
Èèyàn ṣe kinní kan ni, kì í ṣe inú ilé tiẹ̀, wọn ò lè wọbẹ̀. Ọlọ́ṣẹ́ rẹ̀ ń bẹ, ẹlẹ́bu rẹ̀ ń bẹ. Ẹ́ aṣínà ọlà tó jẹ́ pé ayé kì í fi gbàwọ̀ ẹni ṣiṣẹ́ aburú. Bí ti ń ṣiṣẹ́ àwọn àgbàlagbà, bẹ́ẹ̀ ni ń ṣiṣẹ́ ọrọ̀ ajé rẹ̀. Gbogbo nǹkan rẹ̀ ó máa lọ ní gbẹdẹmukẹ́ ní dára fún wa o. Yáyọ wa kò ní yẹ ẹ lẹ́ o. Ire, ire, ire kàbìtì nílé gbogbo wa o.